One two one two.
Achi.
Atu ade.
Hallelujah.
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 Jésù oyin mọ́mọ́ ni. Tú ade.
Èwo làwọn ilé?
Daddy, wọ́n wá ṣe jèrè ọkàn ni.
Jèrè ọkàn wo?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n wá ṣe ń bì.
Bẹ́ẹ̀ni sà, wọ́n ti wá.
Ẹ ra daddy o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir, ẹ kó gbádùn sà. Bẹ́ẹ̀ni, ẹ màá ti bèrè tẹ́lẹ̀, wọ́n ní ẹ̀ sí around ni, a dẹ̀ ti rí Pastor Délé. Bẹ́ẹ̀ni, ẹ a mọ akọ̀fẹ́ sáré, ẹ mọ̀ akọ̀fẹ́ sáré wàásù ni, a dẹ̀ mọ̀ bóyá ẹ ní mind, torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé a mọ̀ pé ẹ̀yin ni bàbá wa. Bẹ́ẹ̀ni, a dẹ̀ mọ̀ pé ládùúgbò yìí kò sí anything tá a bá fẹ́ ṣe tá a bá ti rí yín, a lè ṣe.
Kò ṣeé ṣe.
Ẹ̀yin ni bàbá bàbá ládùúgbò yìí.
Irọ́, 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 irọ́.
Hello, ẹ ra sà.
Kò tó yẹ, irọ́, ẹ dìde, ẹ dìde. Irọ́, ó ti dà sí ìṣẹ́ ti mọ̀ pé èmi náà ni bàbá yín.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá yín ni mo jẹ́.
Bẹ́ẹ̀ni sà.
So there's no problem.
Bẹ́ẹ̀ni.
Ládùúgbò yìí, by the grace of God, authority ló dúró yìí.
Author and the finisher.
Jẹ́ kí ló dé?
Of this area mo ń sọ.
Bẹ́ẹ̀ni, tọ́ ló sọ èmi ní gbogbo ẹ̀.
Ẹ ra sà.
Èmi ni mo ti wà, mo wà níka àdúgbò, ọwọ́ mi ló wà.
Olúwa ṣeun, Olúwa
Ẹ jẹ́ mọ̀ pé èmi náà jẹ̀rẹ̀, bàbá yín ni mo jẹ́.
Bẹ́ẹ̀ni sà.
So àdúgbò yìí.
Ládùúgbò yìí.
Ah, ládùúgbò mi o. Tí my funny o. Very very good.
Yes, sir.
God bless you.
Yes, sir.
Ìfà lérí àyè mo kọ́kọ́ dé area yìí. Nígbà tí mo dé, ojú òbí kìkì igbó ni. Gbogbo tẹ́mi àwọn lion máa ń jáde wá bá mi báyìí pé wà wà wà, ẹ káàárọ̀ ò bá tẹ. Kí ni?
Ẹ jẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ó ń gbà nǹkan kí nǹkan ẹjọ́ mi ti ń pọ̀ jù àbí.
Àtàní wá.
Ní pé pákó ni, pákó ni bíi. So àwọn other place tó bá mi ń bì wọn, àwọn fi bíríkì kọ́ tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ò pé èmi kí n máa lo pákó lọ.
Jésù ṣe.
Ẹ sọ pé Olúwa ló sọ pé
Olúwa ló sọ bẹ́ẹ̀ fún mi.
Ló sọ bẹ́ẹ̀.
Ẹ kí n lo sìmẹ́ǹtì rárá.
Ẹ̀yin Olúwa lógo.
Má ní kí n yin Olúwa lógo, èmi ní ẹgbẹ́ sọ́kè kò yin Olúwa lógo.
Oh, okay.
Àbó tí command mi ni.
Hello.
Yin Olúwa lógo.
Ògo.
Ẹ lọ́ máa ṣiṣẹ́ yín.
Yes, Àmín Jésù.
Orúkọ Jésù. Ládùúgbò yẹn ẹ̀ ní ṣìṣọ́.
Àmín Jésù.
Ẹ̀ ní ṣílẹ̀.
Àmín.
Ó rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa. Tẹ́nibọ̀dì bá béèrè lọ́wọ́ ẹ sọ pé ó ti rí daddy.
Authority.
Ikọ̀ number one.
Ó ní rẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo like wọn daddy.
Daddy, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀.
Yóò bẹ̀rẹ̀.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
A ó ké hallelujah 21.
21 pọ̀ ju òjò sí o. Sọ fún pé mo ní kó reduce ẹ̀. 21 ti pọ̀ Àwọn ọmọdé ní ẹnu iṣẹ́ ìránṣẹ́ yìí.
Okay sir, okay sir. Láti ní kí n sọ fún pé 21 ti pọ̀ jù, pójú oṣù pé kẹ̀kẹ́ mẹ́ta.
Ah, bẹ́ẹ̀ni, ó dà. A máa ké mẹ́ta, a máa lọ ké yòókù ńlé wa. Ó yá, ẹ ké hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn bàbá wa lórí òkè yìí.
Bẹ́ẹ̀ni.
Daddy, ẹ ṣé tẹ́ fún wa ní àyè yìí.
Àǹfààní, bẹ́ẹ̀ni.
Àǹfààní láti wá ṣe nǹkan tá a fẹ́ ṣe. Daddy, àmì òróró orí ayé yín kò ní gbẹ.
Ẹ ṣé sà. Àmín Jésù.
Orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Ní báyìí, mo fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ wàásù.
Yà.
Mo fẹ́ wàásù.
Yà.
Kí ni mo fẹ́ sọ? Ìfifúnni. Kí ni mo pè é?
Ìfifúnni.
Kí ni mo pè é? Ìfifúnni. Báwo ló ṣe máa wà gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ní máa fi fúnni? Kó o sì rí tí mo ṣe ní agbára tó.
Wá, délé wá.
Níbikíbi tí o bá wà, owó rẹ dà.
Ṣùgbọ́n ìgbà tí mo sọ fáwọn ọmọ ìjọ wa
Ìfifúnni.
Ní tí mo ṣe ń sọ fún wọn gẹ́lẹ́gẹ́lẹ́ lélẹ̀.
Fífún Jésù.
Táìmù táwa ẹ fi fún Olúwa. Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kí ìyà jẹ wá.
Orí ẹ pé jàre.
Kí ló dé táwọn Ìjọ ni òṣì yìí.
Àbí? Bẹ́ẹ̀ni.
Ìjọ òṣì.
Bẹ́ẹ̀ni.
Báwo la ti fẹ́ jẹun?
Àbí?
Àwọn ọmọ á jẹun. Ìyàwó á jẹun. Ẹ mú owó yín wá sílé Olúwa. Torí bẹ́ẹ̀ náà la ṣe máa rí. Tá a máa ẹ wò. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Ee, bàbá mi lónìí
Àwọn èèyàn wà tí ń wà.
Daddy, àwọn èèyàn ti ń bọ̀.
Bàbá mi lónìí àtọpẹ́ o.
Fún wọn, fún wọn, wọ́n máa pa sí i.
Mi lónìí àtọpẹ́ o. Ẹ fi fún bàbá mi lónìí àtọpẹ́ o. Ẹ fi fún. Óyá óyá, ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún o, ẹ fi fún òun lónìí o. Bàbá mi lónìí àtọpẹ́ o. Ẹ fi fún bàbá mi lónìí àtọpẹ́ o. Ẹ fi fún. Ẹ ìnáwó láyé. Ìnáwó láyé. Suku suku suku. Ẹ asalabi. Jọmọ. Ìnáwó láyé. Àtọ̀rẹ́ àtànú. Ìdá mẹ́wàá. Ẹ̀mú wá síbí. Jésù lónìí. Ìnáwó láyé.
Ibo ni wọ́n ti ń bọ̀?
Daddy, mo lọ drop offering.
Wàá ṣe drop off nítorí kí ni kò kàn ẹ́ náà.
Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Olúwa, ọrẹ rẹ yẹn, Olúwa yà á sí mímọ́.
Àmín Jésù.
Jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Ọwọ́ tó ti fi fún ni, Olúwa má jẹ́ kó wálẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wá.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Oya oya, àwọn 1,000 ló máa ń kọ́ mú ìdí náà lélẹ́yìí o.
Ó wà sálẹ̀ mi.
Okay. Yeah. 4 4 4 right.
1,000 ti tán. Gbọ́ kí n mú láìpẹ́ jáde.
Ẹ pẹ̀lẹ́, iṣẹ́.
Ẹ rẹ̀ dì o.
God bless you.
Yes sir, ẹ ṣe
Ẹ kú iṣẹ́ náà, mo enjoy preaching yín lọ́pọ̀lọpọ̀. Ẹ pẹ̀lẹ́.
A máa dá kinní padà ní
Ẹ báàgì yẹn náà ni, torí ẹ̀ náà mo ṣe wá dúró síbí.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ pẹ̀lẹ́. Ṣé kò jà lábẹ́ ṣá?
Irọ́ o, rárá daddy, kò já o.
Èkó náà ti bá wa rán.
Daddy, wọ́n ti ṣe tán.
Ẹ wọ́n ti ṣe tán.
Ẹ kú ọ̀rọ̀ ajé o.
Ọrọ̀ ajé o, iṣẹ́ Olúwa, ọrọ̀ ajé o náà. Aláìmọ̀ o check ẹ̀ dáadáa.
Mo ti check ẹ. Ẹ ṣé o.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé sir.
Ẹ ti dà sí nylon.
Bẹ́ẹ̀ ni sir.
God bless you.
Àmín Jésù.
Pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣé gan ni
Mo like rẹ̀ lẹ bóyá ṣe ni kò ṣe máa ṣe o.
Ẹ ṣé sir. Yes sir.
Ọlọ́run á tẹ̀síwájú.
Ẹ ṣé sir.
Pẹ̀lẹ́ All right o.
A ti fẹ́ máa lọ sir. Ẹ súre fún mi sir.
Kí n súre fún yín.
Bẹ́ẹ̀ ni sir.
Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ò ní ṣìṣe.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan daddy.
Ah, oh, sorry o, ọwọ́ mi ló fà ẹ́ o. Èmi ṣáà rí pé ọwọ́ mi fà ẹ́. Kò yé mi gan Kí mo fà ẹ́ fún kò yé mi gan.
Áńgẹ́lì ni daddy.
Kò yé mi gan àyè.
Èmi mọ̀dì tí daddy ṣe fà.
Ok, wọ́n mọ̀ àbí?
Pàṣẹ ni daddy.
Pàṣẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó yẹ kó jẹ́.
Pàṣẹ, èwo ni pàṣẹ?
Pàṣẹ, pàṣẹ ò sọ fún dáadáa.
Percentage.
Percentage.
Bí ẹ ṣáà máa yọ level ẹ.
Level kò yé mi o.
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ percentage pé daddy ẹ kú iṣẹ́ pé ibi tẹ́ ẹ lò yẹn pé òun gbà yín láàyè.
Ẹ gbà wá láyè o.
Ń sọ fún tẹ́lẹ̀ pé mi náà ni olórí agbègbè yìí. Àwọn tọ́ọ̀gì a máa lù yín tá ń bẹ̀ yẹn ní ìsìn.
Owó ẹ̀yìn àbí? Fẹ́ gba rìbá.
Rìbá kọ́ ò lè pé má sọ pé rìbá mi ń ṣẹgbẹ́ orí ẹ̀.
Rìbá kọ́, à ń ṣọlọ́pàá.
Rìbá torí kí ni? Owó tẹ padà ẹ gbé wá ná, ẹ tẹ̀ kọ́ jẹ́ ìbájú iná lè jẹ Olúwa. Ó di bí owó ẹ̀ sọ ẹ̀ sọ̀rọ̀ mọ́.
Daddy, yẹn máa le díẹ̀ o.
Eléyìí wọ́n ti yẹ kí wọ́n lọ gbé dání ẹ̀.
Daddy, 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 kí ló
Mú bẹ̀ mo ti mú.
Nítorí kí ni? Ẹ yóò lè ní.
Bàbá sọ́jà!
Praise gospel ni náà, ó yẹ ká máa jà tó wó ni.
Bàbá sọ́jà!
Daddy, kí gbogbo ilé yìí báyìí ló lówó.
Ó ti dé mi, ó ti dé mi.